Ẹ kú déédéé wòyí ní ibikíbi tí ẹ bá ti ń wò mí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin èèyàn, mo kí yín, mo lù yín lọ́gọ ẹnu. Mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ sọ, tí mo dẹ̀ fẹ́ clarify, tí mo dẹ̀ rò wípé tá a bá ronú lórí ẹ̀, yóò padà já sí rere. Ṣe rí problem ta ní lórílẹ̀‐èdè pọ̀ gan o, ṣùgbọ́n gbogbo problem tí mò ń sọ yìí, 80-85% ẹ̀, àwọn olóṣèlú ló ń fà á. Ẹ̀yin olóṣèlú, ẹ parọ́ fún wa, ẹ pa irọ́ fún wa nígbà tí ẹ bá tí ì dépò rárá. Ẹ sọ fún wa pé ẹ dógún, ẹ dọ́gbọ̀n, ẹ dógójì. For example, nígbà tí Buhari ń ṣèjọba, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jáde, wọ́n complain lórí àwọn nǹkan kan. Wọ́n sọ̀rọ̀ fún wa nípa iná, wọ́n sọ̀rọ̀ fún wa nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ran ìlú lọ́wọ́. Ṣùgbọ́n táwọn olóṣèlú bá ti ń parọ́ fún wa, a máa ń tètè gbà jù. Ó dẹ̀ ń jẹ́ kí wọ́n máa rí wa yàn jẹ. Tó bá dẹ̀ ń lọ báyìí, bí wọ́n ó ṣe máa rí wa yàn jẹ lọ láéláé nìyẹn, torí pé ìlú tá a wà yìí, ìlú tí ò sófin ni. Wàláì, ìlú tí ò sófin ni, ìlú tó jẹ́ wípé àmọ́ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí sósì, ìlú tó jẹ́ wípé a máa ń fi òpùrọ́ fúnra ara wa, á fi òpùrọ́ jọba. A mọ̀ pé òpùrọ́ ni o, á dẹ̀ mú, á dẹ̀ fi jọba lé wa lórí. Ìgbà tí ọba wa di wípé result ẹ̀ bá ń dé, a máa complain. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lénìí, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́ o, ó accumulate débi tó dé yìí ni. That's why tí mo fi máa ń sọ wípé látìgbà tí mo ti gbọ́njú mọ̀ pé wọ́n ń ṣe ìjọba, àti ìrí ìjọba kan tá a lè sọ pé, "Ah, eléyìí dáa jù." Ibi tó bá tiẹ̀ dé, ibi títí ẹ̀ bá high dé, tẹ́lómi bá tún gbà, yóò tún high. But mi tí ì rí ẹni tó sọ pé, "Ah, ok, ìgbà tó dé o, ₦10 lábá epo, ó ti sọ epo di ₦7." Mi ò tí ì rí rí, mi ò tí ì rí rí. And enough is enough. Ìlú tó fi ọba ti ṣiṣẹ́, ìlú tó fi bá ti dá àwọn kan mọ̀ yàtọ̀, ìlú náà kì í gbérí, ìlú ọ̀hún kì í gbérí. And the reason tá a fi ń sọkún pé ok, ẹ jẹ́ ká dá dúró nídúró tiwa ní ilẹ̀ Yorùbá nìyẹn, lórí ojú máa kára wa, a máa lè fa wàhálà bó ṣe wù wá. Ah, èmi náà ṣẹ̀ṣẹ̀ tìlú òyìnbó dé ni. Àwọn nǹkan kéékèèké kan tiẹ̀ wà tó jọ mí lójú. Àwọn éèjì àwọn ọmọ kéékèèké kan wà tí o ò gbọ́dọ̀ gbé wọn síwájú mọ́tò nílùú òyìnbó. Ẹ̀yìn orí síìtì lẹ máa táìtì wọn mọ́. Àwọn ọmọ kéékèèké kan wà tí kò tí ì lè wọ school, tí kálukú dẹ̀ nígbàgbọ́ lórí òfin yẹn. Àwọn ọmọ yìí, ọmọ mi yóò ti tó wọ school. The same age pẹ̀lú àwọn ṣíṣe bóyá tí ó ṣe wọ primary one, two, three yẹn, the same age wọn, á sì máa wò ó lójú títì tí ó mú sàǹdà lọ́wọ́, tí ó máa dá màálù. The same age ọmọ tí bóyá wọ́n sọ bóyá kò tiẹ̀ tí ì tó bẹ̀rẹ̀ school ní ìlú òyìnbó. Àwọn aburú oríṣiríṣi làwa fi ń ṣayọ̀. Yóò máa mú màálù wọ inú igbó lọ.
Àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́ yóò wà nùgbó. Now, ìran tiwa kì í sì ṣe yẹn. Ìgbà tí ìran tiwa kì í ṣe yẹn, bó o lẹ́ ṣe pa wá pọ̀? Àwa kì í ṣe ẹranko. Ẹranko ní máa gbénú igbó. Àwa yìí ṣe ẹranko, a kì í ṣe ẹranko. Màálùú tí a dẹ̀ sọ pé wọ́n ń sìn yìí náà, kò sí nǹkan tó wọn pé káwa náà mọ̀ sìn. Bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti kó àwọn màálùú kan wá sí orílẹ̀-èdè Yorùbá rí, Yorùbá region nígbà yẹn. Ó sì níbi tí wọ́n ti ń sìn. Gbogbo ibi tí wọ́n ti ń sìn yẹn sì wà láyé sìn kọ́ parun. Gbogbo ibẹ̀ yẹn àráyè àti annex ẹ̀. Oríṣiríṣi àwọn nǹkan ló sì wà tí Awólọ́wọ̀ sì ṣe é lẹ̀ dèní. Mo dé ibì kan tí wọ́n ti ń grow kòkó, ọ̀gẹ̀dẹ̀ àtàwọn nǹkan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kí lorúkọ bẹ́ẹ̀ náà ta lọ́jọ́ yẹn? Mi tá àti ìrántí okò ẹ̀mí ẹ̀dẹ̀ fẹ́ ṣe mistake pé. So irú yẹn náà wà láyé. Ẹ lè wa mọ́tò 2 hours tẹ̀ ní débi tó pín sí. Ìbàdàn bí lọ́wà ìyẹn wà for nothing. A rí ilé kíní, àwọn ilé epo tí wọ́n máa ń já epo wọn sí ńgbà yẹn. Ńgbà tó a lọ bẹ̀, a rí bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe research lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ọ̀gbìn. Ṣùgbọ́n sìn ọkàn wà ń bẹ̀ náà ni àwọn èèyàn kan dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń gbowó oṣù. Very few àwọn èèyàn ló ní nǹkan tí wọ́n ń ṣe. Now, àtàwọn tá a ń gbowó oṣù náà, sówó oṣù náà ká nǹkan lè fi jẹun ni kó ká. Àwọn ọmọ kéékèèké kan tàn wá jẹ pé àwọn fẹ́ contest election instead ká mú wọn jókòó, ká record gbogbo ohun tá a bá wọn sọ, ká gbé ògùn ká fi búra fún wọn. Àní ṣe ọmọ alágbájá ni, ọmọ tàmọ̀dù ni, ọmọ ọ̀rẹ́ mi ni, ọmọ kìnnìkan ni. Ìyẹn la fi ṣe. Àní wo antecedent ọmọ yẹn pé sọmọ yìí lè sèso rere, torí gbogbo wa la mọ̀ gbá kékeré rẹ̀ lójú wa ní èsì bọ́ sí State House of Assembly. Tó bá bọ́ sí State House of Assembly tán, gbogbo wa la mọ̀ pé olóòórùn ni, ó dọ̀tí ni. Aṣọ mélòó ló ní? Within 2 years, ó ti kọ́lé, ó ti ń lo mọ́tò tó dáa. Ṣùgbọ́n àwọn nǹkan tó promise wa ń gbà yẹn, a ní béèrè lọ́wọ́ ẹ̀ mọ́. Àwọn nǹkan kan ló promise pò máa ṣe tí a fi ń kànjó àwọn èèyàn tàbí kànfàsì àwọn èèyàn láti tẹ̀lé. Tó bá ti débẹ̀ tán, ó ti di òun àti mọ̀lẹ́bí ẹ̀. Ẹ̀yin olóṣèlú ń parọ́ fún wa gan o, ẹ̀ ń parọ́ fún wa gan o. Òkò tó rọ́ kì í sì pẹ́ já. Òkò tó rọ́ ló fẹ́ já báyìí. Òkò tó rọ́ yín ló fẹ́ já báyìí tí gbogbo yín wá ń sáré káàkiri lórí pé wọ́n fẹ́ ṣe rally. Tí a bá rí kan tàbí méjì tó ṣe dáadáa nù yín, kò sí nǹkan tó ní kẹ́yìn náà mọ́ dìde kẹtẹ̀ láwọn rally yẹn, kí wọ́n máa fẹ̀yìn ṣe sample pé ṣe rí eléyìí ṣe dáadáa ló fi wà láàrin wá ń sìn. Ìròyìn ẹ̀ lè rí kankan. Ọ̀pọ̀lọpọ̀ yín yóò tún ti sá lọ báyìí, ẹ̀ tún ti sá kúrò lórílẹ̀‐èdè torí dual citizenship ní. Ẹ̀ẹ́dẹ̀ continuously máa fìyà yẹn jẹ àwa sáá. Ẹ̀ sísà, ebi ń bẹ ní Nàìjíríà báyìí. Mi tí mi lè dá ronú pé bóyá ìlú kan sì wà lórí ilẹ̀ èèpẹ̀ yìí tí ìyàn mú. In fact, ìgbà tí àwọn Ghana ń wá sọ́dọ̀ wa, mo sọ́rí o Ọlọ́run, ìgbà táwọn Tí ibi lé àwọn Ghana wá sọ́dọ̀ wa ń jọ sí, tẹ bá dé títì wa, tẹ bá wo street kan lọ́ọ̀kan báyìí, ẹ máa rí àwọn ọmọ Ghana bíi mẹ́rin márùn tí wọ́n ń ru kíní puff puff tí wọ́n ń tà fún wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọbìnrin wọn, aṣẹ́wó náà ń ṣe. Wàláì, àwa ní ìrọ̀rí ni tiwa yìí ti le jù bẹ́ẹ̀ lọ. Ó kàn jẹ́ pé kàkà káwa lọ síbì kan lọ máa ṣaṣẹ́wó, a máa rún parúnṣẹ́. Ẹlòmíì ó gba orí iyanrìn, orí kíná ń porúkọ ẹ̀, lọ sílùú òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí èèyàn ló ti bọ́ síbẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa náà ti lẹ́mí wọn ti bọ́ nítorí ibi tí wọ́n fẹ́ gbà wọlé, nítorí ìnira tó wà lórílẹ̀‐èdè. Bàbá mi, ẹ má jẹ́ àparọ́ tanra wa, ìnira wà lórílẹ̀‐èdè yìí. Gbogbo àwọn èèyàn tó bá ń sọ wípé kán mọ̀ sí rally, ah, èpè tọ́ sí wọn o, èpè tọ́ sí bẹ́ẹ̀ nìkan bá ti sọ pé ẹ má ṣe rally, èpè tọ́ sí wọn o. Ẹ̀yin ọmọ Yorùbá, àwọn tá à ń dúnkokò mọ́ àwọn tí wọ́n fẹ́ ṣe rally, ẹ má dúnkokò mọ́ anybody. Ẹ̀yin náà, ebi ń pẹ̀yìn náà, ẹ̀ mú mọ́ra ni. Little change tó bá jẹ́ pé wọ́n fún yín ní nǹkan kan ní little change tí wọ́n fún yín yìí náà, kí ló tó rà? Kí lẹ fẹ́ fi rà? Kí lẹ fi rà? Now, the only way tí ìjọba orílẹ̀-èdè yìí wá ti wá fi máa gbọ́ tàbí tí wọ́n fi máa ní change of mind, òun náà ni kí wọ́n rí pé ó ti sú wa, pé àwọn torí bí àgùntàn la jẹ́ lọ́dọ̀ wọn, àwọn àgùntàn àwọn èyí tí wọ́n ebi ti pa wọ́n, wọ́n fẹ́ yíjú padà o. Òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀. Ok, ẹ wò gba EndSARS yẹn. Lóòótọ́, nǹkan bàjẹ́ ńlẹ̀ Yorùbá, tí ó dẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀ ni ó dá region ìyẹn bàbá regret ni, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bàjẹ́ ńgbà yẹn, wọn ò tí ì tún ṣe dì sí. Ṣùgbọ́n tí ẹ bá rí government officer kan nígbà yẹn, ẹ rí i pé ẹnu wọn ti rọ̀ gan-an, torí ọ̀pọ̀lọpọ̀ yí àgbẹ̀ ara ni. Èyí tó máa ń dùn èmi rèé, tó máa ń dùn mí ni pé owó nǹkan tá a láà fẹ́ ṣe yìí, àwa àtàjẹ́ tálíkà tí yà ń jẹ iná látọ̀ fìyà jẹra wa, because ọ̀pọ̀lọpọ̀ wọn á ti sá lọ. Àwọn tí ò bá lọ, instead ká kóra wa bẹ́yẹn ká lọ dí wọn mọ́lé, ẹ̀yin lẹ̀ ń ba tara yín jẹ́ láì sá wa. Ká lọ, tó bá jẹ́ pé irú yẹn là ń ṣe, tá à ń lọ dí wọn mọ́lé, tá à disturb àwọn tí ó kọjá títì, ẹni tí ó gbé ọmọ rẹ̀ lọ sọ́sìpítù, ẹni tí ìyàwó ẹ̀ fẹ́ bímọ tí ó gbé lọ sọ́sìpítù, ẹni tí ọmọ ẹ̀ dákú tó ń fẹ́ rọ́ọ̀sì ẹ̀ lọ sọ́sìpítù, tá à jẹ́ kí àdánwò bá wọn nípa pé wọn ọ̀rọ̀ náà lọ. Bá a bá occupy ọ̀nà, ká fi ọ̀nà tó ró tó táwọn èèyàn tó bá ń lọ emergency. Ẹni tí ò bá ní emergency, kò sẹ́ni tó fẹ́ jáde náà gbé mọ́tò jáde ń rúgbà yẹn, because gbogbo wa láti mọ̀ pé ọ̀nà máa dí. Ṣùgbọ́n tá a bá wà títí, tá a bá ń fi ọ̀nà kan lẹ̀ kéékèèké lẹ̀ fún àwọn èèyàn láti kọjá, bóyá láti rescue ọmọ wọn, ìyàwó wọn, mọ̀lẹ́bí wọn. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ní bábẹ̀ yẹn lọ nínú àwa tá a pera wa ní mẹ̀kúnnù. Èní nìyẹn. Categorically ni mò ń sọ fún yín pé mi ò sọ pé kéèyàn máa ṣe rally, but kọ́ mọ́ fi ba ọ̀dọ̀ wa jẹ́ lọ́tẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń jáde nílẹ̀ Yorùbá tẹ̀ ń dẹ́rù bà àwọn èèyàn, ẹ fura o, ẹ fura o, á padà náwó aburú sí yín o. Tí n tó ń rùn yìí tó bá tán lẹ̀, á padà náwó aburú sí yín, torí gbogbo wa mọ́ra wa. Ẹ má jà dẹ́rù bà àwọn èèyàn. Ṣé ìṣàkóso àdúgbò tiyín tàbí local government tiyín só yàtọ̀ ni? Ṣé ìyàn tí ó mú yẹn kò dé local government tiyín ni, àbí kò dé jurisdiction tiẹ̀, àbí wọ́ọ̀dù yín níyàn yẹn ò dé? Ẹ lè mọ̀mọ̀ páwọn èèyàn ń kú, ẹ lè mọ̀mọ̀. Wàláì.
Ebi ti ń pa àwọn èèyàn kú sínú ilé ẹ̀sìn. Ebi ti ń pa àwọn èèyàn kú sínú ilé. Ntí president ń gbà náà náà sì ń gbà, tí kí náà ń porúkọ ẹ̀ gbà, táwọn àwọn tí vice ń gbà, táwọn mínísítà ń gbà náà náà sì ń gbà. Àwọn òṣìṣẹ́ dẹ̀ ń bẹ níbi tí wọ́n ti ń yí bọ́ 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 bọ́. Àwọn ni wọ́n dẹ̀ ṣiṣẹ́ tí ó mú gbogbo owó yẹn wá. Gbogbo àwọn Federal House of Assembly méjèèjì, gbogbo àwọn State House of Assembly, wọ́n live fat. Ìyẹn tó mú àwa yìí kò dọ́dọ̀ wọn. Ẹ̀ẹ́dẹ̀ lè rí wọn, wọ́n máa ń dejú mọ́lẹ̀ ní. Ẹ̀yin olóṣèlú, ẹ̀ ṣe dáadáa. Wàláì, Ọlọ́run Elédùmarè ń gbọ́, ẹ̀ ṣe dáadáa. Kì í ṣe pé gbogbo wa náà mọ̀ pé ẹ̀ ṣe dáadáa. Táwọn kan bá ń sọ̀rọ̀ tó ń fún yín ní tó ń encouragement ni wọ́n fi ń gbé pé bóyá yóò sì dáa, bóyá sì mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Àti rí i pé ẹ mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe báyìí. Ṣé ẹ rí tí orílẹ̀-èdè yìí bá pín, ẹ̀sìsà, níjọ́ tá a bá ti pín ni wàhálà wa ti dópin. Gbogbo ìgbà ni mò ń pariwo fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé the only thing tẹ́ ẹ lè ṣe tí orúkọ yín ò ní dìgbàgbé mọ́ láyé láyé láyé, bí ó ṣe jẹ́ pé orúkọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni àwọn èèyàn sì fún campaign lè ṣe. Ọmọ wọn gangan ò jáde o, ṣùgbọ́n orúkọ wọn la fi ń campaign lè ní. Òwúrọ̀ àwọn Bọ́lá Ìgè, wọ́n ń lorúkọ wọn. Bàbá wa Jásìn, wọ́n ń lorúkọ wọn. Bàbá wa Jákàndé, wọ́n ń lorúkọ wọn. Torí kí ni? Torí wọ́n ṣe dáadáa. Ẹ̀yin ò ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Kò yẹ kó jẹ́ àsìkò yín lè bí ó pa gbogbo wa kú tán pátápátá. Kò yẹ kó jẹ́ àsìkò tiyín lèbi máa pa gbogbo wa kú pátápátá. Ẹ sísà ní tó ń bẹ ńlẹ̀ lágbára. Irú wa bá fi ń pariwo ebi, irú wa bá ń pariwo ebi, kì í ṣe pé àkì ń rówó n tá à ń rí òtó náà mọ́ ni. Ọjọ́ òní kò sówó, àsìkò àwọn bàbá wa ní kò sówó, àsìkò tó wó wọ́n nìyẹn. Àsìkò kò sówó mọ́, Ọlọ́run ti kó ńlẹ̀. Àsìkò kò tó náà la wà yìí, kò sí iye tó lè kó lọ́wọ́ báyìí tó lè fi ra nǹkan gidi. Mo sọ pé ara nǹkan 470 àwọn nǹkan jíjẹ, ẹ̀yìn búùtù la kó sí, ẹ̀yìn búùtù dẹ̀ gbà 470. Wàláì tàláì símọ́bìláì àjẹ́ lóṣù kan. Wàláì wàláì. Now, excuse me, sí ẹni tó ń gba 30,000 minimum wage, ẹ dákun, kí ni ó ṣe fẹ́ ra nǹkan tèmi rà yẹn? Ẹni tí ò bá wá rírun nǹkan tèmi yẹn rà yẹn láàánú títí oṣù kan, kí ni ò sì lè kú? Kí lè ṣe rò pé ebi ò lè pa kú? Kí lè ṣe rò pé kò lè lọ jalè? Kí lè ṣe rò pé kò lè gbé nǹkan jẹ? Kí lè ṣe rò pé kò lè hàǹgì ara ẹ̀? Ọkàn tá a ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo ẹni tó bá kú ikú aburú kan, kú ebi ikú kan, wàláì tàláì, ọrùn ẹ̀yin olóṣèlú lọ́wọ́, Ọlọ́run ó béèrè lọ́wọ́ yín, lọ́wọ́ béèrè lọ́wọ́ yín. Ẹ má stop àwọn èèyàn nípa ìwọ́de o. Nǹkan tá a gbọ́dọ̀ wà áfítà ni pé àjẹ́ wọn bà dúkìá wa jẹ́. Ẹ má stop àwọn èèyàn o. Ẹ jẹ́ kí ìwọ́de yìí lọ ní wọ́ọ́rọ́wọ́. Àwọn náà tá a fẹ́ ṣe ìwọ́de, gbogbo ilé tó ń lọ lóòtù yẹn, ṣé ilé mínísítà ni? Ṣé ilé rí ilé mínísítà ni? Báǹkì tẹ̀ ń lọ fọ́, ṣé báǹkì yẹn, ṣé president wa ló ní àbí vice president? Ẹ wọ inú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, ẹ bàbẹ̀ jẹ́, ẹ kó nǹkan, ẹ ṣe gbogbo ẹ̀.
Òun náà ló fà á tẹ́ fi rí wípé ariwo ti pọ̀ jù lórí afẹ́sẹ̀wọ́de. Ìwọ́de ò nídìí nǹkan tó yàn ń pariwo lé lórí. Ariwo ti pọ̀ jù. Àwọn kan ti sọ̀rọ̀ kọjá bó ṣe yẹ. Wọ́n ti kọ̀ sọ̀rọ̀ tó mú ẹ̀rù bà àwọn aráàlú pé àwọn kan, ǹjẹ́ àwọn kan ní tẹ́ bá rí kì í ṣe ọ̀rọ̀ táwọn sọ, táwọn èèyàn kan sọ jáde pé ẹ má ṣe rally. Ẹ̀rù ti ń bà àwọn ẹlòmíín ni wọn ò fi lè jáde, nítorí pé nǹkan táwọn kan ń sọ jáde lẹ́nu. Gbogbo yín ẹ rí ọmọ kan tí mo post nínú last video mi yẹn, ẹ gbọ́ irú ọ̀rọ̀ yẹn. Haúsá lọmọ yẹn o, ẹ gbọ́ irú Fúlàní, Haúsá Fúlàní, ẹ gbọ́ irú ọ̀rọ̀ tọmọ yẹn sọ. Òbí abiyamọ wo ló máa gbọ́rù yẹn tínú ẹ̀ máa dùn, tọkàn ẹ̀ máa balẹ̀ pé wọ́n sọ pé wọ́n ó jòlé, wọ́n ó jó mọ́tò, wọ́n sì gbá, wọ́n ó jó police station? Tẹ́ bá jó police station tán, tí wàhálà bá dé, ta ni ká pè? Ṣé tọ́ọ̀gì là á pè ní? Tá a bá níṣòro, ibọ́ ọlọ́pàá la máa pè. Nígbà tí ẹ bá ti jó gbogbo police station tán, ta la fẹ́ pè? Ẹ open ilé wa fún àwọn criminal nìyẹn. Mi ní kẹ́nìkan ni wọ́n máa lọ sí rally o. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tó ń dẹ́rù ba àwọn èèyàn ká lè rí èrò join. Wàláì, ẹ lọ gbọ́ ẹ fídíò kẹta àbí ẹ̀kẹrin tí mo sì sẹ́yìn méjì nínú méjì, mo jẹ́ sọ bẹ́ẹ̀ pé tí n bá ti rí i pé rally tí a fẹ́ ṣe, tí n bá ti rí i pé peaceful one ni, mo sọ pé èmi náà máa join, máa dúró, èmi náà á sọ̀rọ̀, mo máa sọ̀rọ̀. Ṣé kí n lèmi ò gbé Nàìjíríà ni? Ṣé mi ò mọ nǹkan tó ń lọ Nàìjíríà ni? Èmi náà máa ń ṣe dáadáa fáwọn èèyàn. Mi ò rí ṣe mọ́, mi ò rí ṣe mọ́. Ní eré ọ̀dọ̀ wa, àwọn NNPC tí wọ́n ń tepo fún wa, wọn kì í ta kẹ́yì. Epo tá a fẹ́ fi sùn, tá a fẹ́ rà sínú jẹnẹrétọ̀, torí kò sí iná, gbogbo ilẹ̀ kò sí iná, every day la máa rí epo. Ok, mo ní jẹnẹrétọ̀ ńlá, mo ní kékeré. A máa ń wò pé ẹ jẹ́ á máa tan kékeré yẹn torí ìyẹn ò ní gbọ́n wa lépo púpọ̀. Ok, lálẹ́ mọ́jú, ẹ lọ ra 10 litre wa. Gbà mí wà tá a máa ń rà jù bẹ́ẹ̀ lọ, but the least 10 litre. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Rasheed, èló lọ ra ẹ èló lọ ra lítà? Ọmọ mi ní sọ̀rọ̀ yẹn, òun ló lọ ra epo lálẹ́ àná, 900 per litre. Àwọn NNPC ń tà ní 580. Àwọn NNPC lẹ́kọ̀ọ́, wọ́n ń tà ní 560, 565 lẹ́kọ̀ọ́. Now, tí n bá máa rí ẹni tó máa tà bí 850 nǹkan kan, mo tún máa gbé mọ́tò, mo máa rìn lọ gan seriously. Then ó túmọ̀ sí pé ntí ó kún orí ntí mi ò fẹ́, tí mo fẹ́ tì sórí ẹ̀ jáde yẹn náà, màá lò ó lọ àtàlọ́ àtàbọ̀, màá lo epo tó jù bẹ́ẹ̀ lọ nínú mọ́tò mi ní tí mò ń sá fún yẹn tàbí tí mo so automatically I wà forced láti máa rà á. Ẹni tó bá fẹ́ mọ ilé epo náà, kò ṣe nǹkan, gbogbo yín lẹ mọ Brewery. Ó fẹ́ wà, ó wà directly to Brewery bíbáyìí. Ẹ bá ti dé junction Brewery gangan, ẹ ti sún wájú díẹ̀, ilé epo tẹ́kọ̀ọ́ kan lápò ọ̀tọ̀ yẹn, ₦900. Ẹ dákun, sí iye táwọn ń rà ló wọ́n tó bẹ́ẹ̀ yẹn, àbí wọ́n fẹ́ bà tèèyàn jẹ́? Tá a bá bẹ́ràn wí, ẹ jẹ́ ká bẹ́ràn wí, ẹ jẹ́ ká bẹ́ràn wí. Ẹ dákun, báwo la ta ṣe wọ́n tó báyìí lọ́jà? Ṣé epo petrol tó wọ́n yẹn la fi ń gbin ata ni? Àwa náà help situation. À ń fara nira wa gan. Gbogbo ẹni tó bá ń fara ni wá, ara ó padà ní kàn ìgbẹ̀yẹ ayé ẹ̀ ni. Mi ò lè ní kára ní ọmọ yín, tọrọ ọmọ yín ọmọ bẹ́ẹ̀ ṣe ń wá owó, kò mọ ọ̀nà ìlú tẹ́ fi ń kówó jọ. Ṣùgbọ́n Ẹ̀yin gangan gan ara ó padà ní yín gbẹ̀yìn ní gbogbo èyí tẹ̀ ń fara ni wá. Àti olóṣèlú ni o, àti àwa ara wa ni o, tá à ń fara nira wa, pẹ̀lú ògo Ọlọ́run, ara ó padà ní yín gbẹ̀yìn. Ẹ dákun, kí ni kórílẹ̀-èdè yìí ṣe náà? Kí lẹ tún fẹ́ kórílẹ̀-èdè yìí ṣe? Gbogbo tẹ́ ẹ bá ti gbé fún wa la máa ń gbà. Kì í ṣe pé àyà wèrè, kì í ṣe pé orí wa dàrú, kì í ṣe pé orí wa dàrú. Eléyìí tá à ń sọ yìí nísìn, inú àwọn ọmọ mínísítà, ọmọ kọmíṣánná, ọmọ kìnìkan, ọmọ gbogbo ẹ̀, inú wọn ò ní dùn. Inú tí ò dùn ní sí pa olówó ẹ̀. Inú yín ò bá dùn, kí lẹ̀ ń wò nígbà tí àwọn mọ̀lẹ́bí yín ń sọ ilé ayé di bá a ṣe wà lénìí? Ilé ayé ti bàjẹ́ tán pátápátá. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Ẹni tó bá rí oúnjẹ ẹ̀mẹ́ta jẹ, ẹ̀mẹ́ta bò, oúnjẹ méjì ní kálukú jẹ. Mo fi Ọlọ́run Elédùmarè búra, èmi gan oúnjẹ méjì ni mo ń jẹ báyìí. A bá jẹun láàárọ̀, á fò ọ̀sán. Àwọn ọmọ kéékèèké inú wa, tó bá jẹ́ ọmọ kéékèèké, yóò lọ bu gàrí mu, wọn àti ẹ̀ ń béèrè kankan lọ́wọ́ mi mọ́ fún ọ̀sán yẹn, because owó tà ná láàárọ̀ lẹ́ẹ̀kan, tó bá jẹ́ wípé èèyàn ní ọbẹ̀ ńlẹ̀ gan tó síbẹ̀, by the time tó bá wà calculate nǹkan tó fi síbẹ̀, iye tẹ́ ẹ jẹ lẹ́ẹ̀kan yẹn àti iye tẹ́ ẹ fi bóyá àmàlà rẹ jẹ ni o, bóyá gàrí ni o, àti gàrí tẹ́ ẹ fi tẹ ẹ̀bà yẹn, by the time tó bá calculate ẹ̀ pọ̀, wá ti rí i pé ó ti kọjá bẹ́ẹ̀. Ara ò ní wá tó báyìí rí. Bára sì wá ní wáyìí tó yìí, kí ló burú nù ká fi ẹ̀hónú wa hàn síjọba? Kí ìjọba gba, kí ìjọba rí i pé ok, ó ti sú àwọn èèyàn, wọ́n ti tì wá kan ògiri. Dandan rẹ̀ ní ká yíjú, nítorí pé a ní orí tá a lè fi la ògiri já bọ́ sí òdì kejì, á yíjú padà sí wọn ni. Yíjíjú wa wá rèé, kì í ṣe yíyíjú àìrónú, torí pé kì í ṣe yíyíjú ká bà dúkìá onídúkìá jẹ́. Gbogbo èèyàn tó bá reasonable lénìí kò ní sọ wípé kí protest má wáyé, kò ní sọ. Àfẹntára ò bá ní, kò lè sí ẹntára ò ní, àfàwọn olóṣèlú nìkan. Ara ni àwọn náà bọ̀ tí wọn ò lè mọ̀. Ibi tí wọ́n ń ná ₦10 sí, wọ́n ti ná 25, wọ́n ti ná ₦50 síbẹ̀. ₦10 wọ́n ná bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n nítorí pé owó yẹn ń wá, kì í dẹ̀ ṣowó làágùn wọn, ó kàn wá bẹ́ẹ̀ ni, so kò lè ní meaning sáwọn. That is why tẹ́ fi rí pé ọmọ mínísítà kan, ọmọ kọmíṣánná kan, ọmọ governor kan, ọmọ kìnìún kankan, wọn ò ní support nǹkan tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n táwa náà bá ṣe é, àfẹ̀hónú hàn, a lè jókòó sínú yàrá wa ká máa dictate fúnjọba. A ní láti jáde láti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ibi tí wọ́n bá wa dé rèé o. Mo wá rọ gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, ebi ń pè yín náà o, ẹ mú mọ́ra ni o. Tó bá jẹ́ pé change díẹ̀ kan ni wọ́n fún yín tẹ́fi tí wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe àtakò fún nǹkan táwọn fẹ́ ṣe yìí, jẹ́ mélòó lẹ́yìn náà tán? Ṣebí ẹ ti mọ̀ pé owó, ẹ mọ̀ pé nǹkan ọ̀wọ́n gógó lẹ máa fi rà. Ẹ dákun, ńgbà tó owó yẹn bá tán kọ́ sí, ẹ̀tọ́ ní padà sínú ebi yìí? Ẹ ṣe jẹ́ kí gbogbo wa pa ebi mọ́nú, ká ṣe rally yìí ní kó lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, ká má lọ bà tẹnìkan jẹ́, ká má lọ loot ṣọ́ọ̀bù ẹnìkan, ká má bà mọ́tò anybody jẹ́, torí àwọn tí wọ́n kúkú ń fìyà yìí jẹ wá, ẹ lè débi tí wọ́n mọ́tò wọn wà, débi tẹ́ débi táwọn wà, ẹ lè dé. Ẹ bá mú pò, ẹ bá sọ́jà níwájú ilé wọn, àbọ̀dẹ̀ gbébọn lọ́wọ́ àtọwájú ilé wọn dé. Ṣùgbọ́n bàbá tó wájú ilé wọn dé, ní bí ayé bá ṣe rí wa tá a jáde tó yẹ, the whole world ó rí mọ́sọ̀ tí ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì pẹ̀lú gbogbo tí íńtánẹ́ẹ̀tì ń wí sí, gbogbo èèyàn ó rí. Wàláì, gbogbo èèyàn ó rí, gbogbo àgbáyé ó rí. Wọ́n á rí tí wọ́n ń fojú wa rí lọ́wọ́lọ́wọ́.
ní Nàìjíríà. Having said that, aṣíwájú, mo fẹ́ bá yín sọ tí jẹ́ òótọ́ ọ̀rọ̀ lénìí. Àwọn èèyàn fẹ́ràn yín o. Ẹ má dìde, àwọn tẹ́ ẹ ṣe nǹkan fún nìkan náà fẹ́ràn yín o. Àwọn tẹ́ ẹ ṣe, àwa kọ̀ọ̀kan tá a lè sọ pé a tó fẹ́ràn yín tí kì í ṣe pé a gbowó lọ́wọ́ yín, tá a gbà kọ́bọ̀, tó jẹ́ pé ayé là ń sọ ọ́ sí ipá àgbà kọ́bọ̀ lọ́wọ́ yín, táwa believe pé ọmọ ìyá wa ní òun nìkan náà ló kù. Èmi wọ́n fi mí ṣe ẹ̀yẹ nígbà yẹn, nígbà Yorùbá Nation tí mo wà ní Yorùbá Nation dáadáa, wọ́n fi mí ṣe ẹ̀yẹ ni. Orúkọ tí wọ́n ń pè mí nígbà yẹn, àwa ló kàn ẹ̀ ń pè mí. Bó tilẹ̀ jẹ́ pé mi ò ti torí ẹ̀ kúrò nínú Yorùbá Nation, bí mo dẹ̀ ṣe wà yìí náà, that instinct sì wà lára mi, torí gbogbo ayé lórí pé kò sí fídíò kan tí mo ṣe láti bí oṣù 3 sẹ́yìn báyìí tí mi ò ní sọ̀rọ̀ pé ká pín, ká pín. Pípín tèmi, ìyàtọ̀ tó wà níbi pípín tèmi ni pé mo ní kan regionalize, torí pé mo mọ̀ pé tán bá ti regionalize, àwọn onílàákàyè ni mò ń sọ̀rọ̀ yìí fún wọn, pé tá a bá ti regionalize, Haúsá kan ò lè wá dominate ọ̀dọ̀ wa. Àwa làwa ó ṣòfin tá a fẹ́. A dẹ̀ ti mọ̀ pé a ti mọ iṣẹ́ tí àwọn Fúlàní ń ṣe. Gbogbo òfin wa ó against Fúlàní. Fúlàní náà ti mọ̀ pé tóun bá ti débẹ̀ yẹn, ayé òun ti ta nìyẹn. So region kálukú ni ó determine kí ló fẹ́ kó máa ṣẹlẹ̀ ní region òun. Èmi nìyẹn. Gbogbo problem káru àwọn èèyàn mutí, ṣùgbọ́n àwa làwa ń ṣe ọtí, àwa la sì ń mú. Gbogbo èrè tí à ń rí tíjọba ń gbà lọ́wọ́ wa lórí ọtí, wọn á tó kó lọ sọ́dọ̀ wọn. Owó yẹn kì í rùn, owó ìgbẹ́ ìrùn. Owó tá a bá rí inú ọtí tí wọ́n fi kún owó san fún yín lọ́hùn kì í rùn. Now, ó máa tiẹ̀ wá pè wá bó bá jẹ́ pé àwa la mọtí, ọmọtí ni wá, ẹ̀fílẹ̀ bẹ́ẹ̀, àwa náà là ń ṣe ẹ̀fílẹ̀ bẹ́ẹ̀. Ó àwa náà ni ó tó máa padà wúlò fún, kò ní jẹ́ ẹ̀yin mọ́, torí pé rí ọmọ ìyá yín tí ó bá fẹ́ mutí yóò máa mú owó wa, ọ̀dọ̀ wa ló wà, kò ní ọ̀dọ̀ sí yín. So the little things tó bá yẹ, little percentage tí òfin bá sọ wípé ká fún federal, òun la máa fún wọn. Ṣé bí system tí wọ́n ń lò ní Amẹ́ríkà ní United States of America, United States of America, governor state kọ̀ọ̀kan lamẹ́ríkà bíi president ni, bíi president ni, because ó lè pàṣẹ tó wù ní state yẹn, ó ló lè sọ bóun ṣe fẹ́ kí state yẹn ó rí. Wọ́n wá fi ń jagbà láàrin ara wọn. Eléyìí ọmọ wò pé ah, eléyìí ti fẹ́ dáa ju tèmi lọ o, òun náà tún introduce tí òun tó fi dáa ju tiẹ̀ lọ. Nílùú tí òfin ti ń ṣiṣẹ́, ìlú tó fi ti ń ṣiṣẹ́. Ẹ̀yin èèyàn, ẹ má lọ́wọ́ nínú pé wọn gbọ́dọ̀ ṣe rally o. Ẹ̀yin ọmọ ìyá mi, nǹkan tí kẹ́ ẹ máa tẹ̀ mọ́ wọn létí ni pé kí wọ́n má ṣe rally bà dúkìá onídúkìá jẹ́. Mo dẹ̀ fẹ́ káwa tá a fẹ́ ṣe rally náà, mo fẹ́ ká mọ̀ wípé nípa ká má bà nǹkan jẹ́ lọ́tẹ̀ yìí, tó bá jẹ́ pé a bà nǹkan jẹ́ nígbà ayé EndSARS, rally yìí kò ní sẹ́nì kankan tó máa ní kọ́nù kọ́ kankan, because ṣe rí àwọn tán jólé wọn gbà yẹn, wọ́n sì wà láyé dè ní grudge yẹn sì wà ní mind wọn. Ẹni tí wọ́n wọ ṣọ́ọ̀bù ẹ̀ tán kó gbogbo nǹkan tó wà nù ṣọ́ọ̀bù, ó wà láyé dè ní. Ó tún ti ń rí pé à n tó ṣẹlẹ̀ ńgbà yẹn ló tó ń bọ̀ yìí. Tó kò sí bá a ṣe ní láwọn èèyàn kọ̀ọ̀kan tínú wọn máa bàjẹ́, tọkàn wọn máa pòrúurú. Ṣùgbọ́n tá a bá jẹ́ kọ́kàn àwọn èèyàn balẹ̀ pé ẹ má worry, a ní dọ́dọ̀ yín lọ́tẹ̀ yìí, ẹ rí i pé àwọn náà ó jọ yín, torí àwọn náà àdánwò ń bá wọn náà, ibi ń pa wọn náà. Bí wọ́n tilẹ̀ ń rówó.
Times 10 nǹkan tí wọ́n fi ń ra nǹkan gbà yẹn náà fi ń ra sẹ́yìn. Lóòótọ́, a mọ̀ wípé gbogbo nǹkan tó jẹ́ ọ̀wọ́n gógó yìí, kárí ayé ni. Torí èmi náà ṣe èdè láti Amẹ́ríkà ni, mo lè gbọ́ ẹjọ́ táwọn náà ń ṣe lórí pé nǹkan bá rà ní ọ̀sẹ̀ yìí, wọ́n tún lè padà débẹ̀ nínú ẹ̀pá, most especially àwọn food items, African food items. Báyìí torí ibi tó sì ti ń wá ló jẹ́ kó máa rí bẹ́ẹ̀. Nǹkan tán bá rà lénìí, tán bá lọ ní the next 1 or 2 weeks, wọ́n tún padà lọ́jà, yóò tún ti léwó l'Amẹ́ríkà nìyẹn o. Ṣùgbọ́n líléwó yẹn kò pa wọ́n lára, kò pa wọ́n lára, torí kì í ṣowó kan tó lọ rẹpẹtẹ. Then wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ríṣẹ́ ṣe, wọ́n ń rówó. Téèyàn bá ń rówó àti náà kì í ní èèyàn lára, pàápàá jùlọ fún lọ́nà àtijẹ èèyàn àti lọ́nà àti wọṣọ, kì í ní èèyàn lára. Mo wá fẹ́ sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Uncle Bọ́lá, mo fẹ́ bá yín sọ̀rọ̀ tí jẹ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu. The only thing tẹ́ ẹ lè ṣe tí orúkọ yín fi lè padà sí dáadáa láàrin àwọn èèyàn, àwọn èèyàn ń sọ̀rọ̀ o, àwọn èèyàn ń sọ̀rọ̀ gan o. Bó lè jẹ́ pé àwa tá à ń gbìjà yín náà, nínú àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, àwọn nǹkan míì wà tó ń mú rẹ̀wẹ̀sì ọkàn bá wa náà. Ṣùgbọ́n bàbá, gbogbo nǹkan tẹ́ bá ṣe tí ò dá sẹ́yìn, àwọn ọmọ Yorùbá lè fi ojú fò ó. Ọmọ Yorùbá nìkan ló nídìí láti fojú fo àṣìṣe yín kẹ́ ẹ lè níyì lọ́jọ́ alẹ́, àbí kí láfíà tẹ́ bá dàgbà, tẹ́ dògbó, tẹ́ bá lọ tán, kí ìran yín ó lè máa jèrè dáadáa tẹ́ ti ṣe. Bàbá, ẹ regionalize Nàìjíríà. Ẹ jẹ́ kí owó Western Region ká máa ná sí Western Region. Ẹ jẹ́ kí kálukú kó tí wọ́n bá ní kí ẹlẹ́pọ̀n jẹ̀pọ̀n bàbá rẹ̀, wọ́n máa sọ̀pá ní ọ̀kọ̀ọ̀kọ̀ yó. Kò sí nǹkan tá à ní. Gbogbo àwọn tẹ́ ẹ rí pé wọn ò lọ oko lénìí, tó bá dójú ẹ̀ tán, àwọn náà ó lọ oko. Nígbà tí mi bá dáko tí wọ́n dá, ta ni ó wàá ra nǹkan lọ́wọ́ ara wọn? Nígbà tá a bá ra nǹkan lọ́wọ́ ara wa, àwọn kọ̀ọ̀kan tí ò dáko yẹn, wọ́n máa ríra cheaper ni, torí pé tèmi ò bá, mi ò lè jẹ tèmi tí mo ní tán, tí mi bá dẹ̀ títa mọ̀ ọ̀rọ̀ pé yóò bàjẹ́. Tó ìwọ náà ò lè jẹ tiẹ̀ tó ní tán, tó bá dẹ̀ títa mọ̀ pé yóò bàjẹ́. So àmọ́ á tà lọ́pọ̀, torí tí tó bá cheap jù ni mo máa lọ rà, tó bá cheap jù ni mo máa lọ rà. So mo wá ń fi àsìkò yìí pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní tó. Bàbá mi máa ń sọ nǹkan kan, wọ́n ní táwọn bá ń tẹ̀lé èèyàn, bàbá mi gangan gan náà sọ fún mi o, wọ́n ní táwọn bá ń tẹ̀lé èèyàn, táwọn bá fẹ́ padà ẹ̀ pé tí n bá ń tẹ̀lé èèyàn, omi yẹn pẹ́ ní ọ̀wọ́n wájú, èmi ń tẹ̀lé. Wọ́n ní táwọn bá fẹ́ padà, wọ́n láwọn wà á jẹ ẹsẹ̀ mọ́lẹ̀ pàpàpàpàpàpà, tó ẹni yẹn á lè wẹ̀yìn. Àwọn á sọ fún pé tó ibi tí Olúwa ràn mí lọ́wọ́ dé rèé o, èmi padà ń bí o. Tí gbogbo wa bá ń bá ẹ sọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ sì lágbára àti ṣe lásìkò tẹ́ wà yìí, tó bá jẹ́ inú second time lẹ́ ń rò, Ọlọ́run ní bà orúkọ yín jẹ́, Ọlọ́run ní bà orúkọ ìdílé yín jẹ́ o. Gbogbo ń tẹ́ ẹ ṣe tí orúkọ ìdílé yín ò fi ní lè wá ṣe politics mọ́ rí fún nígbà tá a bá ti dá wà gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá. Nǹkan táwọn ọmọ yín, nǹkan tí ẹ̀yin ó ṣe tí ó kan ọmọ, tí ó kan ọmọ ọmọ, tí ó kan the entire family, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ má ṣe o. Ẹ dẹ̀ wọ́ọ̀nù àwọn security, kí security má pààyàn o. Tí wọ́n bá pààyàn, wèrè tí ń bẹ lórí kálukú náà yóò yí o. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin ò sí títí ẹ̀yin tá a lè wá bínú sí, tá a lè wá bínú fèsì àwọn yòókù náà tá a lè lọ bínú fèsì, ẹ̀yin ò sí nítòsí mọ́ o. Ibi tẹ́ ẹ dẹ̀ wà, ajá ń sọ́bẹ̀, èèyàn ń sọ́bẹ̀, a lè wá pariwo lé lórí. Ẹ gbọ́nà àwọn security personnel kán mọ̀ yin ìbọn fẹ́ nìkankan o, torí pé Àwọn náà kàn ń ṣe bẹ́ẹ̀ ni o. Àdánwò burúkú ń bẹ lára wọn o. Èló lẹ̀ ń fún sọ́jà? Èló lẹ̀ ń fún ọlọ́pàá? Oúnjẹ tá à ń fẹ́rú kì í ṣe kó lè bá a sanra kọ́ mọ́ bá a kú ni. Owó tẹ̀ ń fún wọn, owó tẹ̀ kí wọ́n lè rí nǹkan wọ mọ́tò wá síbi iṣẹ́ lè fi fún wọn lówó. Ẹ fún wọn lówó tán lè fi ṣe rere. Ẹ fún wọn lówó tán lè fi ṣe rere. Ó dẹ́ ẹ ṣe wọ́n bí ẹṣin, ẹṣin tó ń rẹ́yìn pọn ọmọ ọlọ́mọ, but kì í pọn tiẹ̀. Àbá ẹ̀rọ ọmọ lẹ́yìn ẹṣin rí, ẹ̀rọ ọmọ ẹṣin lóyún lẹ́yìn ẹṣin rí. Ẹ sọ wọ́n di mọ́sìnì tí wọ́n sọ sí gbogbo ayé lọ́rùn, tí ò ní ràn kankan sílẹ̀ lọ́rùn. Bàbá, ẹ wọ́ ọ̀nà àwọn security o, ká má ṣe mistake yìnbọn o, débi pé ìbọn máa bá yàn o. Àwọn tó bá fẹ́ ṣe rally yìí, wọn kì í ṣe gbogbo àwọn tó fẹ́ ṣe rally yìí ló lè ní aburú lọ́kàn o. Majority wọn ò ní aburú lọ́kàn o. Tí majority ò bá dẹ̀ ti ní aburú lọ́kàn, majority yẹn máa careful. Wọ́n máa àwọn èpò kọ̀ọ̀kan tó bá wà lẹ́yìn wọn, wọ́n á lé wọn padà, wọ́n á lé wọn padà. Sódà tó bá fẹ́ lọ ba nǹkan jẹ́, ẹ lè dán nìkan rí mbẹ̀, ẹ mú gbogbo ohun tó bá wù yẹn, ẹ lọ fi ṣe. Àwọn èèyàn ò ready láti da nǹkan rú lọ́tẹ̀ yìí. Wọn ò ready láti fọ́lé, wọn ò ready láti fọ́ ṣọ́ọ̀bù. Tó bá tiẹ̀ wá jẹ́ pé àwọn security yìí, tó bá jẹ́ pé àwọn tó bá ń fọ́ ṣọ́ọ̀bù lẹ́nìkan dojúkọ, èmi ò bínú sí o, Ọlọ́run gan ò lè bínú sí, because ẹni tẹ́ ń fọ́ ṣọ́ọ̀bù rẹ̀ yẹn, bóyá obìnrin ni, ọkọ rẹ̀ kì í ṣe mínísítà, kì í ṣe kọmíṣánná, kì í ṣe chairman local government. Ó ṣe wájú orí tiẹ̀ lè máa ro àdánwò yẹn lé. So àwọn tá a bá fẹ́ ṣe rally náà, ẹ jẹ́ kí a lo ọpọlọ wa. Ẹ jẹ́ ká mọ̀ pé ibi tá a fẹ́ bàjẹ́ yìí, lẹ́yìn tí rally bá lọ tán, ibẹ̀ náà látàn rí míì sí. Nǹkan tá a bá ti bàjẹ́ kò ní ṣe é tún ṣe mọ́. Mo rọ̀ wá, mo rọ̀ ìjọba, ẹ má gbé counter people kankan jáde o. Ẹ má gbé ẹnì kankan jáde láti wá counter àwọn tó fẹ́ ṣe rally o. Èyí tó lè dìjà gangan nìyẹn o, torí àwọn tó fẹ́ ṣe rally wọ́ọ́rọ́wọ́, táwọn kan wá ń sọ pé ẹ ní ṣe rally, ẹni tí ebi bá pa kò sí tí ò lè ṣe o. Ojú agan lọ́pọ̀lọpọ̀ wọn wà o. That is why ta fi ń bẹ̀ wọ́n kán mọ́ ba nǹkan dúkìá onídúkìá jẹ́. Ṣùgbọ́n tí wọ́n bá rí àwọn èèyàn kan tó jáde pé àwọn fẹ́ ṣe protest against àwọn tó ń ṣe protest, bàbá, ẹ dá wàhálà alẹ́ lórílẹ̀‐èdè o. Gbogbo nǹkan yẹn wà aggravate ìbínú àwọn èèyàn ni o. Ọlọ́run ní járí ìbínú èèyàn o. Ẹ̀yin ò sì sí níbi tí wọ́n ti lè wá bá yín o. Tẹ́ ẹ bá wá ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, tẹ́ ẹ mọ̀ pé àwọn ọmọ ọlọ́mọ kan ni wọ́n pa, àwọn ọmọ ọlọ́mọ kan ni wọ́n bà dúkìá rẹ̀ jẹ́, ẹ kìlọ̀ fáwọn security dáadáa ká má ṣe mistake pààyàn. Ẹ jẹ́ ká àwa tá a fẹ́ ṣe rally náà, ẹ jẹ́ ká control rally tá a fẹ́ ṣe. Wọ́n bá jẹ́ ká rally, ká fi ẹ̀hónú wa hàn ní. Kò tó nǹkan tá a máa máa fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, kò tó nǹkan tá a máa lọ loot báǹkì, torí gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ kẹ́ ẹ jáde tán bá sọ̀rọ̀ yìí, mo máa ń rí wọn bíi, mo kàn máa ń rí wọn bákan bákan ni pé à ṣé òkè, ṣé gbogbo nǹkan tá à ń sọ pé wọ́n bàjẹ́ ń gba EndSARS yẹn, ṣé ìwà ríran rí bẹ̀ yẹn ni? Then why ìtọ́jọ́dọ̀ tiwa nìkan tó ń tà wá lára nìyẹn? Why ìtọ́jọ́dọ̀ tiwa nìkan? Why tírú ẹ̀ ò ṣẹlẹ̀ láwọn other region? Why tí ẹnìkan máa máa gbé àwọn kan pé ẹ bá bí ìjẹ́, ẹ bá bí ìjẹ́, ẹ bá bí ìjẹ́? So ara àwọn nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ̀yin èèyàn, èmi expect káwọn èèyàn jáde, ṣùgbọ́n ní ìrọwọ́rọsẹ̀ láti fi èrò ẹ̀hónú wa hàn. Bàbá, ebi ń pa wá, wàláhì, ebi ń pa wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mo máa ń ṣe dáadáa fún, ìgbà tówó tí mò ń ní kò tó èmi náà jẹ, mi ò lè ṣe dáadáa fún wọn. Àwọn kan sì wà tó jẹ́ wípé wàláhì, tí wọn bá jáde lọ tọrọ owó, wọn ò lè jẹun. Owó tí wọ́n jẹun lénìí, àárọ̀ yìí náà ni wọ́n ó ti bọ́ síta tí wọ́n ti máa tọrọ. Kò sínú ìran tí ò sí. Níjọ́un ni ọmọ Yorùbá kì í tọrọ owó. Àwọn Yorùbá ló fẹ́ẹ̀ pọ̀ jù báyìí lọ́dọ̀ wa náà tó ń tọrọ owó.
Mi ò dẹ̀ rí wọn bú. Àtijẹ àti mú ti nira gan, àtijẹ àti mú ti nira gan. Now, irú àwọn tó wá jẹ́ pé àfi kan lọ tọrọ owó kan tó lè rówó jẹun, situation wo la fẹ́ kí wọ́n wà lẹ́nu nígbà tó jẹ́ pé àwọn tá a máa ń fún ọ ní 500, 1,000, 200, 100, àwa náà là ní lọ́wọ́ yìí? Situation wo ni káwọn yẹn wà lẹ́nu? A gbọ́ pé táwọn yẹn bá ń worú wa, wọ́n ní, "Ṣé ebi ń pa wọ́n ni?" Ebi ń pa mí o. Àwọn èèyàn ń ṣàánú mi ní tòótọ́. Àwọn èèyàn ń ṣàánú tí ìwé mi bá depend lérí báwọn èèyàn ń ṣe àánú mi, wọ́n ń send owó sí mi. Ta ni kírú àwọn yẹn depend lé lórí? Táwọn èèyàn bá wá send owó sí mi tó jẹ́ pé owó gidi náà send sí mi, ṣùgbọ́n kò tó ra nǹkan gidi, èwo ni ó wà ṣẹ́kù tí mo lè fi fúnrú àwọn yẹn? Bẹ́ẹ̀ irú èmi mo máa ronú giving back to the society. Olórí burúkú èèyàn ni kì í ronú ẹ̀. Táwọn èèyàn bá ń ṣe ẹ́ lóore, wọ́n náà ṣàwọn èèyàn lóore. Mo fẹ́ kẹ́yìn ẹ ṣèwádìí mi, ẹ ṣèwádìí mi lórí irú nǹkan tí mo ń sọ yìí, pé báwo ni Sokoti ilẹ̀ ìní tó mọ̀ yìí, mo mọ iye èèyàn tí mo ti send tọrọ kọ́bọ̀ sí, wọ́n jẹ́ kí n mọ̀ pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Àti lọ sí àti ìbẹ̀rẹ̀ rally o, kò lè sí nǹkan kan. Kò tá a bá wá bẹ̀rẹ̀ rally tán, kí ni kí wọ́n jẹ tá a bá allow àwọn èèyàn kan láti kọjá? Kí ni kan jẹ? Èèyàn ò dẹ̀ lè jókòó sílé kébi pákú, wọ́n á fẹ́ jáde náà ni. So ẹ jẹ́ ká ro tàwọn tí ò ní, ẹ jẹ́ ká ro tàwọn tí ò ní lè join wa, tó jẹ́ pé wọn àlàáfíà ò sí tó, wọ́n dẹ̀ jẹun. Kò sálàáfíà tán fi lè tẹ̀lé wa, ṣùgbọ́n wọ́n jẹun, wọn dẹ̀ ní wú owó ńlé, owó ò dẹ̀ ní jábọ́ látọ̀run sọ́dọ̀ wọn. Ẹ dákun, mo bẹ̀ wá, mo bẹ̀ wá pé ẹ jẹ́ ká rọra. Mo dẹ̀ bẹ̀ yín pé ẹ má disturb anybody tó bá fẹ́ ṣe rally, tẹ́ ẹ bá fẹ́ kí wàhálà ṣẹlẹ̀. Tí ẹ̀yin olóṣèlú bá ti lọ kó àwọn kan jáde pé kí wọ́n counter nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sìn, ẹ̀yin fúnra ara yín lè fọwọ́ ara yín pé ogun nìyẹn o, torí wọn ò fèsì ara wọn o. Ìtàjẹ̀sílẹ̀ ò dẹ̀ wà tí wọ́n fèsì ara wọn, torí ẹni tébi ń pa kò gbọ́ wàásù o. Ẹni tébi ń pa ò gbọ́ wàásù. Gbogbo àwọn ọmọ tébi ń pa ni wọ́n bọ̀ sí títí báyìí láti fẹ̀hónú wọn hàn. Kò dẹ̀ sí nǹkan tó burú ń bẹ. Constitution wa ó allow ẹ̀. Gbogbo àni mò ń sọ, constitution allow ẹ̀. Èèyàn ní right láti fẹ̀hónú ẹ̀ hàn, ṣùgbọ́n èèyàn ò ní right láti bà dúkìá onídúkìá jẹ́. A ní right láti bà dúkìá onídúkìá jẹ́. Mo tún wá fẹ́ fi dá wa lójú báyìí pé tí rally yẹn bá lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, tí ò sí wàhálà, à ń ya ṣọ́ọ̀bù, à ń jó ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù, à ń lọ loot kìíní, wàláì tàláì símọ́bì láì làsíláwà, ẹ̀ rí mi, èmi náà máa jáde, èmi náà máa sọ ohun tí mò ń rí, èmi náà máa sọ ìnira tó wà. Tó tí irú mi bá jáde tí mo sọ̀rọ̀ ìnira, ẹ wá wo àwọn tí ò ṣiṣẹ́. Àìṣiṣẹ́ wọn náà dẹ̀ rí, ẹ̀yin ìjọba yìí náà lẹ dálẹ̀ yín láfi kọ́ lọ́rùn. Ẹ̀yin ni ẹ ríṣẹ́ fún wa, ẹ tún provide enabling ground fún wa láti strive. Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ni wọn ò lè lọ sóko mọ́ nítorí àwọn herdsmen, àbí kí lẹ̀ ń pè wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ò lè lọ sóko mọ́. Àti ẹ̀gbọ́n pé ọ̀lẹ pọ̀ láàrin wa nílẹ̀ Yorùbá. Ọ̀lẹ, ọ̀lẹ ní ń da ọ̀pọ̀lọpọ̀ wa láàmú. Àwọn tí herdsmen ọ̀dọ́dọ̀ wọn táwọn náà ẹ àlè lọ sóko mọ́, àwọn irọ́ lẹ̀ ń pa, irọ́ lọ̀pọ̀lọpọ̀ yín ń pa. Òkè Ògùn ní àwọn Fúlàní dà láàmú jù. Gbogbo oúnjẹ tá à ń rí, ọ̀wọ́n bá oúnjẹ tá à ń rí jẹ tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ló ti ń wálé ní, bóyá bí iṣu ni o, bóyá bí ẹ̀gẹ́ ni o, bóyá bí àgbàdo ni o, Òkè Ògùn náà ló ti ń wájú. Ìwọ wà jókòó kalẹ̀, àwọn herdsmen ń dà mí láàmú. Ebi ó pa ẹlòmíì kú lè ta kù sí. Ìwọ tó bá yẹ kó o dáko tó o dá.
Àdánwò burúkú ti ń ṣẹlẹ̀ báyìí. Wàláì, ìjẹta mo ṣẹ̀ tó kó dé, mi ò dáko nǹkan tí mo fẹ́ tà, mi ò dáko nǹkan tí mo fẹ́ tà. Mò ń dá oko tí mo èmi àti àwọn mọ̀lẹ́bí mi máa jẹ, tí ó relief mi lórí pé kí ní 100,000 lọ́wọ́, kí n máa ronú pé kò sí tó tó rà, àbí kí 100,000 fẹ́ rà, nígbà tó jẹ́ pé mo bá fẹ́ ra ráìsì àpò kan náà 85,000, 10,000. Ẹ mọ iye tí epo jẹ́ ẹ̀sìn, ẹ mọ iye tí wọ́n ń tòróró báyìí, ẹ mọ iye tí wọ́n ń tata. So bó o ní 100,000 lọ́wọ́ ń sìn, ò lówó lọ́wọ́, o ò lówó, o ò lè lọ fi 100,000 sìn kó lọ fi ra oúnjẹ. 100,000 lọ fi ra oúnjẹ wo? Kí oúnjẹ kí lọ fẹ́ rà? Kí lọ fẹ́ rà? 100,000, 100,000 ń sowó ń báyìí ní Nàìjíríà. So gbogbo èyí tí ẹ wà ní diaspora, ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo yín náà ẹ bá wa fi ẹnu sí ọ̀rọ̀ yìí, káwọn èèyàn má sì jàgídíjàgan, ká má bàa lé oúnjẹ jẹ́. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti ní ká má jáde fún rálì lọ́tẹ̀ yìí, ọ̀tá àlọsíwájú ni o, ọ̀tá ọmọ Yorùbá ni o. Mi ò pè lọ́tà ọmọ Yorùbá, ọ̀tá gbogbo Nàìjíríà tó wá ló jẹ́, torí ó fẹ́ kébi pa wá run nílùú yìí ni. Kò fẹ́ ká fẹ̀hónú hàn, kò fẹ́ ká jẹ́ kíjọba mọ̀ pé àdánwò burúkú ti wáyé. So advice kékeré tí mo lè fún yín, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ní pé ẹ regionalize Nàìjíríà. Tẹ́ ẹ bá ní opportunity àti regionalize Nàìjíríà, gbogbo ohun tí ń rùn yìí yóò tán nílẹ̀ o. Kálukú ọmọ bí ó ṣe secure èrè rẹ̀ o. Tá a bá tiẹ̀ wá yan òṣè àwọn olóṣèlú náà ní òkùnkùn máa ṣèjọba ń bẹ̀. Tá a bá tiẹ̀ wá yan olóṣèlú kan tí ò bá ṣe dáadáa, àmọ́ lé ìyẹ́ ẹ̀, àmọ́ lé bàbá ẹ̀, rally yẹn á gbé lọ sílé wọn straight ni. So nǹkan ojú ó kara wa mọ́, ojú ó kà kálukú mọ́, kálukú kúkú mọ́ra wọn ládùúgbò ara wọn. Bọ́ ṣé ẹni tó represent mi ní House of Senate, èmi wà n'Ìbàdàn, ó wà l'Àbújá. Ẹni tó represent mi ní House of Rep, ó wà l'Àbújá. Àbí mínísítà tó ń represent bíbá yìí l'Àbújá ló wà. Tóun la fẹ́ mọ, tóun la fẹ́ lọ gbógun tì pé ìyà kan jẹ wá. So tí mò ń try láti sọ fún wa ni pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run ní bá dáadáa wa jẹ́. Ẹ má takú àwọn èèyàn tó fẹ́ ṣe ìwọ́de. Títakù wọn, ẹ máa bí ìgbà tẹ́ ẹ lọ threaten wọn ni o. Ebi ń pa kálukú ń sin o. Very small thing báyìí, ó máa bí èèyàn nù o. Ẹ̀yin ìjọba, ẹ má kó àwọn èèyàn kankan láti lọ takú wọn o. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ̀yin gangan lẹ díjà alẹ́ o. Then mo rí àwọn bàbá wa aláwo kan lénìí. Bàbá wa, àwọn bàbá wa aláwo yẹn ni mo tún fẹ́ bá sọ̀rọ̀. Wàláì, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn bàbá aláwo tẹ́ ẹ rí yẹn náà ní ibi gbogbo wọn lebi ń pa. Mi ò lè sọ pọ̀pọ̀lọpọ̀, gbogbo wọn lebi ń pa. Ṣùgbọ́n ẹ̀rù wọn bá igbá jẹ́, wọ́n bà wó jẹ́ ńgbà yẹn ló ń bà wọ́n táwọn yẹn fi jáde. Ẹ má bú wọn. Nǹkan táwa máa jẹ́ kó yé wọn ni pé a ní bà nǹkan kan jẹ́, a ní bà nǹkan kan jẹ́. Èmi náà dẹ̀ ń kìlọ̀ fáwọn èèyàn pé ẹ má bà nǹkan oní nǹkan jẹ́. Àwọn tẹ́ fẹ́ bà nǹkan wọn jẹ́ yẹn, àwọn kọ́ ni wọ́n ń ṣèjọba lé wa lórí. Àwọn tó ń ṣèjọba lé wa lórí, ẹ̀ lè dé ibi tí dúkìá wọn wà débi pé ẹ bàjẹ́. So mo rọ̀ wá, mo bẹ̀ wá, Ọlọ́run lè lè jẹ́ ká àṣìṣe tá a ṣe tá a padà regret, Ọlọ́run tí ẹ̀ ní jẹ́ ká ṣe rárá. Ọlọ́run tí ẹ̀ ní jẹ́ kó wá sọ́kàn wa débi pàtì ẹ̀ mọ̀ bóyá ká ṣe, bóyá ká má ṣe. Tó mo rọ̀ ẹ̀yin èèyàn, torí Ọlọ́run, mo rọ̀ ẹ̀yin èèyàn, ọ̀wọ́n ọjọ́ tí a fẹ́ fi ṣe rally yìí, ẹ fún wa ní autonomy. Ẹ jẹ́ ká ṣe nítorí pé òfin orílẹ̀-èdè sọ pé ká ṣe. Gbogbo ìwọ tó bá ń kick against ẹ̀, òun kick bíi pé òun sọ pé kébi máa pa àwọn èèyàn lọ ní o, pé ẹ kú sínú ìyà lọ. Tó túmọ̀ sí báwọn tí wọ́n fẹ́ ṣe rally ó ṣe rí nìyẹn. Ìyẹn ló dẹ̀ fa ìbínú tí wọ́n fi clash. Ẹ̀yin olóṣèlú, ẹ má rán àwọn èèyàn kankan jáde, ẹ má waste owó rán àwọn èèyàn jáde pé wọ́n máa takò Àwọn èèyàn tó fẹ́ ṣe rally, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ̀yin lè dá wàhálà lẹ́ gbòòrò o, wàhálà ó ṣẹlẹ̀ o. Ẹni tébi ń pa ọ̀gbọ́ wàásù o. Ọlọ́run á ràn wá lọ́wọ́, a ní fojú sunkún ara wa pẹ̀lú ògo Ọlọ́run. Àsìkò yẹn, Ọlọ́run Elédùmarè rẹ̀ jẹ́ kí èèyàn kankan ó kú, èèyàn kankan ò ní kú. In fact, ó ṣeé ṣe kọ́ ká tiẹ̀ máa ń jù tó ọjọ́ tá a fẹ́ fi ṣe yẹn. Tá a bá ti rí changes, tá a rí pé ah, ok, nǹkan ní ti mú àwọn ìjọba tó tọ́ jẹ̀nàjẹ̀nà yìí ti mú wọn, wọ́n ti sórí correct ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Nígbà tá a lé epo, ah, ẹ dákun, kí ló ń bá tiẹ̀ mú kí láti ẹ̀ sọ kí láti sọ? Àwọn a ní epo, ọ̀dọ̀ wa ni wọ́n ti ń wa epo raw tí wọ́n ń gbé lọ sílùú òyìnbó láti lọ refined. Now, bá a ṣe wá wà yẹn lóòótọ́, kí ló kọ yìí tó ní refinery gbé Dangote ọ̀kàrẹ̀? Lóòótọ́, Dangote ṣe kúrè, kì í ṣèyàn dáadáa. Gbogbo ẹnu ni mo fi sọ. Gbogbo ẹ mọ̀ pé ìgbà ẹ mọ̀ ìgbà tí mo ti ń pariwo ká break monopoly ẹ̀, kó tiẹ̀ tó wá di pé wọ́n kọ́ refinery ẹ̀, ká break monopoly yẹn. Ẹ ṣe gbé nǹkan tó yẹ gbé fún ọ̀pọ̀lọpọ̀ yẹn tí kálukú lè ṣe, tí competition wà ṣẹlẹ̀ lórí yìí báyìí ni mo fẹ́ ta tèmi, yìí báyìí lèmi náà fẹ́ ta tèmi. Ẹ wà gbé wa, ẹ wà ẹ gbogbo àwọn yẹn, ẹ wà ní owó ẹ ní fún wọn license láti ṣe, ẹ fẹ́ yọ ẹnìkan. Gbogbo wa la mọ̀ pé Dangote ò ṣe dáadáa rárá, ṣùgbọ́n eléyìí tó ṣe yìí, tí gbogbo orílẹ̀-èdè yìí bá kọ́ refinery tì tí wọ́n tí ẹ̀ tún rí èyí tó wà ńlẹ̀ tó ń ṣe pẹ̀lú adúrú owó tí wọ́n ní ẹ ti gbà yìí, tẹ́yọ ẹnìkan wá dìde tó kọ́ refinery, ó yẹ ká rí refinery rẹ̀ yẹn bí n tó fẹ́ gbà wálẹ̀ nínú ebi. Tí ẹ mọ̀ pé ìgbà tẹ́ ẹ bá kó crude lọ sí ìlú òyìnbó, owó kan lẹ́ẹ̀ fi kó lọ. Ìgbà tán bá refine ẹ̀ tán, owó kan lẹ́ẹ̀ fi ṣe pé gbogbo yẹn lẹ̀ ń papọ̀ tó wó epo fi wọ́n débi pé the normal one tí wọ́n ń tà ní 580, 57, 565 yìí, tó wó epo fi wọ́n débẹ̀ yẹn. Now, kò wá ní sí pé wọ́n ń gbé lọ ìlú òyìnbó mọ́, kò ní pé wọ́n ń gbé bọ̀ padà bọ̀ láti ìlú òyìnbó mọ́. Wọ́n wá kọ́ refinery sí bí imú yín bí báyìí àti wá fún ní raw, kí lẹ̀ ń pè, raw epo tí ó máa refined ń bí, tí ó mú kówó epo wálẹ̀ lọ́dọ̀ tiwa. Ẹ̀tún ìgbà yẹn lẹ́yìn wá ń bá a sọ̀tá. Ẹ̀ ní jèrè, ẹ̀ ní jèrè, àfi tó bá jẹ́ pé kì í ṣàdánwò lẹ fi ń kó bá wa lóko. Now, gbogbo àwọn tí wọ́n ní tẹ́ fún ní license epo, tẹ́ wọ́n epo lọ yẹn, ṣé bọ́mọ orílẹ̀-èdè ilẹ̀ yìí? Ah, ṣé ẹ wọ́n sì yín pẹ̀lú àwọn owó yẹn ni? Gbogbo ìwọ tó mọ̀ pé oní license tó fi ń wa epo, tó bá ti wá wa epo yẹn tán, wàá dá ìlú tiẹ̀ kọjá, wàá gbé lọ sílùú òyìnbó. Ẹ̀dẹ̀ ní ẹ̀fẹ̀ kọ́lọ́hún fìyà jẹ yín. Àwọn tó ṣe ju tẹ́ ẹ ṣe yìí lọ, wọ́n wà lórí wíṣíà láti yọdún yìí, ibi tí wọ́n parí ìgbésí ayé wọn sí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń tẹ́ kàn tẹ́ bá ti pé ok, ká ní gbogbo ẹ̀yin tí ẹ ti ẹ̀ wá wà ní refinery, tẹ́ ẹ̀ ń ṣe refinery, I mean, tẹ́ ẹ ní ibi tẹ́ ẹ ti ń wa epo yìí tán fún yín license àti wa epo, tẹ́ ẹ dẹ̀ ń wa epo, ká ní gbogbo yín wá wò pé ok o, kí ni ìtúsílẹ̀ lè bá àwọn ọmọ Nàìjíríà o, ẹ jẹ́ á máa fún Dangote ní 10 10% of raw epo wa, ká máa tà fún less, bóyá ká fún nǹkan fi kankan lé owó fún díẹ̀, ká máa tà fún kó máa refine ẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n owó burúkú burúkú tẹ̀ ń rí yẹn, nígbà tẹ́ bá ti gbé epo yẹn délùú òyìnbó, àwọn tẹ́ ń tà fún yẹn, ó ti wá jọ yín lójú jù. Ẹ̀dẹ̀ ń jẹ ayé àwọn àwa àtàwọn ọmọ tiwa, ẹ̀dẹ̀ ń jẹ máyé, ẹ̀ẹ́dẹ̀ sí nínú ìjọba yìí náà. Ó dẹ̀ máa sọ pé ẹ owó ẹ bá wọn ṣèjọba rí, ẹ lówó ìjọba, owó kílẹ̀ ń lò yẹn.
Owó kílẹ̀ ń lò yẹn, èyí tẹ́ ní license tẹ́ ń pọn epo, ẹ̀ ń pọn epo, orílẹ̀-èdè ilẹ̀ tí ń pọn epo. Ó wá rí rẹ bí ẹni pé o ò sínú ìjọba, ọba wọn náwó ìjọba. Ah, má jẹ́ kí ọ̀rọ̀ burúkú jáde lẹ́nu mi sí yín. Wàláhì, ìkà ni yín, ìkà, ìkà ni yín. Ẹ̀ ń sábíámá, ẹ̀ kì í sábíámá. Tí ẹ bá lè fi 10 10% nínú epo tẹ̀ ń gbé lọ sọ́run yẹn sílẹ̀ láti rẹ àwọn ọmọ ìyá yín lẹ́kún, ọlọ́mọdé yìí náà sunkún káyà yín o. Torí owó kọ́ ni ohun gbogbo o. Àwọn kan ti rówó rí tọ́jẹ́ pé gbẹ̀yìn wọn bàjẹ́ náà ni o. Àwọn kan ti rówó rí tọ́jẹ́ pé wọ́n kú, wọ́n ṣépè fún wọn ni o. So èèyàn kéèyàn dẹ̀ kú kán máa ṣépè fún, ìpè náà ni ó bá. So ẹ ṣe the needful. Ẹ jẹ́ kí wọ́n ní refinery Dangote, àwọn West Africa, ó lágbára àti supply epo fún the whole West Africa. State tiẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan mú gbọ́, I mean country tiẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan mú gbọ́. Country tiẹ̀ is the largest. Wọ́n mọ̀ pé tó ń bá fún any other person ní márùn, wọ́n mọ̀ pé 20 ló ń gbọ́dọ̀ fún bí. So ẹ̀yin náà wá dákẹ́, ẹ fẹ́ ká máa blame NNPC nìkan. Bí orílẹ̀-èdè yóò bá dáa, gbogbo àwọn tó wà ní NNPC, wọ́n change wọn kórílẹ̀-èdè yóò tó dáa. Àwọn NNPC wọn àmọ̀ọ́mọ̀ ṣe refinery ni. Ẹ ti parọ́ fún alẹ́ mẹ́ta. Ẹ wò, tó bá jẹ́ pé ẹ mọ ilé àwọn yẹn ní ilé àwọn yẹn gan ló yẹ ká gbé rally lọ. Tó bá jẹ́ pé àmọ́ ilé wọn ni. Ẹ ti parọ́ fún alẹ́ mẹ́ta pé refinery wa ó bẹ̀rẹ̀ iṣẹ́, refinery wa ó bẹ̀rẹ̀ iṣẹ́, refinery wa ó bẹ̀rẹ̀ iṣẹ́. January lẹ́ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, àti fẹ́ mú August. Àṣé owó tẹ̀ ń rí yẹn, owó tẹ̀ ń rí yẹn, dọ́là tẹ̀ ń rí yẹn ńlọ́fà tí ẹ fi fẹ́ ṣe ibẹ̀ yẹn, torí ẹ ní lè gbé iye tẹ̀ ń rí gbé lọ sílùú òyìnbó lọ mọ́. Ìkan wá ń parọ́ nù yín pé epo tí Dangote ṣe, epo yẹn kò wà inferior kìíní kan. Dangote tó ṣe ilé epo, tó ṣe ibi tí wọ́n ti máa test ẹ̀, just nítorí kí ẹnu tí yín nìkan. Pẹ̀lú ògùn Ọlọ́run, irú yín ló yẹ kéèyàn bẹ lọ́run fún kan kẹ́ ẹ bá irú kìnìún tó tán rally tán fẹ́ ṣe yìí lọ. Èèyàn kan ní wà sọ̀rọ̀ yín kí nǹkan tó nǹkan aburú máa ṣẹlẹ̀ sí yín lé yín, torí pé ẹ̀ẹ̀ka mọ̀lẹ́bí kankan mú kó má mọ̀lẹ́bí ti ní nìkan ló jọ yín lójú. Èyí NNPC, kí ó tiẹ̀ jẹ́ wípé gbogbo refinery tá a ní bí mẹ́ta bí mẹ́rin ni, kò tí ì lè máa dá ọ̀wọ́ epo tí ọmọ Nàìjíríà ó máa ṣe jẹ, ọ̀wọ́ epo tí àwọn Nàìjíríà ó máa lò, kò tí ì lè dá ṣe. Ẹyọ kan tí Dangote kọ́ yẹn, wọ́n lọ serve the whole West Africa. Ètò ìdí orílẹ̀-èdè ṣe mẹ́ta, ẹ̀rí nǹkan kan ṣe sí yẹn, kò sí nǹkan tẹ́ rí ṣe sí. Ẹ̀yin ń bà ẹ̀ ń bà wá nínú jẹ́. Gbogbo ẹni tó bá ti bà wá nínú jẹ́, Ọlọ́run ó bà nínú jẹ́ gbẹ̀yìn. Gbogbo ẹni tí ò fẹ́ kí orílẹ̀-èdè yìí ṣàṣeyọrí, gbogbo ẹnikẹ́ni tó bá ń tako ká gba orílẹ̀-èdè wa, Ọlọ́run ó pa yín run ni. Ọlọ́run ó pa yín run ni, because enough is enough. A lè dúró sínú ilé yìí lọ mọ́ títí. That is why tí mo fi sọ wípé bí aṣíwájú bá fẹ́, bẹ́ẹ̀ bá fẹ́ tó orúkọ ìdílé yín ṣe, tẹ́ ẹ fẹ́ bá orúkọ ìdílé yín jẹ́ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ sẹ́yìn yẹn, tẹ́ ẹ fẹ́ bá orúkọ ìdílé yín jẹ́, the only thing tẹ́ ẹ lè ṣe láyé, ẹ regionalize wa. Tẹ́ bá ti regionalize wa, 85% tí problem ta ní títà ojú kára wa mọ́. Ẹ jẹ́ kí n wá wọ ní tá a máa yàn sí House of Assembly ní state mi tí ò ṣe dáadáa, báwọn ará àdúgbò rẹ̀ ó sì máa wọ̀ ọ́ràn, wọ́n sì máa wọ̀ àwọn mọ̀lẹ́bí ẹ̀ ràn, àti pé bẹ́ẹ̀ ò sí ní bá òun náà pé à ojoojúmọ́ làwọn ríra.
Ojoojúmọ́ làwọn èèyàn máa ń rí mi, wọ́n mọ̀ ní pé mi ò ṣe dáadáa, wọ́n mọ̀ ní pé mo ń ṣe dáadáa, tó jáde inú rẹ̀ táwọn èèyàn ń pàtẹ́wọ́ fún, táwọn èèyàn máa tẹ̀lé káàkiri lọ bí tó bá ń lọ tó di pé ṣe dáadáa. So the only thing tẹ́ ẹ lè ṣe láyé, ẹ wo, wọ́n frustrate effort yín ni o, ẹ lè rí nǹkan kan ṣe o lọ́dún 4. Ẹ má dẹ̀ fọkàn sí pé ẹ fẹ́ lọ sọdún 8 míì, pé ẹ fẹ́ lọ sọdún 4 míì, torí èmi náà wà lára àwọn èèyàn tí ó ṣe àtakò torí ọdún 4 ilé ìyàwó pé tẹ̀yin bá débẹ̀, ó ṣeé ṣe kí nǹkan dẹ̀rọ̀. Àmọ́ wípé wọ́n ti monopolize nǹkan yẹn débi pé kò sí ibi kankan tí àwọn agbẹ̀yìnbẹ̀bọjẹ́ yìí ò sí. Gbogbo bá dé ẹ̀yin ṣe ń làágùn, ẹ̀yin náà rí pé wọ́n ò jẹ́ yọ. Therefore, ìlàágùn yín ó yọ nílé bàbá yín. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ dàgbà jù báyìí lọ, a lè kọ́kọ́ fi yín ṣe president country wa yẹn tá a bá rí country yẹn gbà. Wàláì, tẹ́ ẹ bá ṣe yẹn, tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ lọ, ọmọ Yorùbá ó sọ pé kàn di kẹ́ ẹ lọ, tí ó tó jẹ́ yìí ni first president Yorùbá Nation wa. Tẹ́ ẹ bá ṣe dáadáa, gbogbo ayé gbàgbé gbogbo ẹni àìdáa táwọn èèyàn bá ń sọ nípa yín sẹ́yìn. Èmi ò ń bá wọn sọ àìdáa nípa yín, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ ọ́, tó jẹ́ wípé ìkọ̀ọ̀kan náà nú ẹ̀ náà táwa náà bá rò ó, èèyàn rò pé àwọn nǹkan táwọn èèyàn sọ nípa eléyìí, wọn parọ́. Tó ẹ jọ̀ọ́, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, fún àǹfààní ara yín, fún àǹfààní ara yín, ẹ bá wa regionalize Nàìjíríà. A mọ̀ pé ìyẹn tó easy ju pé a fẹ́ gbà á pátápátá lọ. Tó tá tẹ́ bá wa regionalize, strength tá a fi jà fún regionalization yẹn, a ní lo strength yẹn mọ́ láti jà lórí 15% tó kù. Ó máa easy fún wa láti jàjà 15% yòókù tá a máa fi get ẹ̀ entirely in its entirety. So ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, ẹ jẹ́ ká ṣe rally ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Ẹ má jẹ́ kí tẹ́ bá pèèyàn ní abi fúnra rẹ̀, ìyẹn máa ń pa fún ẹ̀ mọ́ ni. Gbogbo ìwọ tó wá ti ní mind pé ọba nǹkan jẹ́ ni tó, ó kú ọ, ó kọ lọ́hùn, ó kú ọ, ó kọ àwọn ọlọ́pàá, ó kú ọ, ó kọ àwọn security officers. Àwọn kan wà tí security bá gbé wọn tàbí wọ́n bá yìnbọn sí wọn lẹ́sẹ̀, orílẹ̀-èdè yóò ní sọ̀rọ̀. Àwọn tí wọ́n ń sọ yẹn, àwọn tán bá bá níwájú ṣọ́ọ̀bù bí tán ti ń já ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù, olè làwọn yẹn lọ jà, olè. Gbogbo ẹni tó dẹ̀ fẹ́ jáde lọ́tẹ̀ yìí, ọ̀rọ̀ olè kọ́ ní bẹ ní mind wọn. Wọ́n fẹ́ fi ẹ̀hónú wọn hàn pé àwọn ò lè jẹun, ẹlòmíì ò lè jẹun ẹ̀ẹ̀mejì mọ́ léde níbi tí nǹkan nira dé. Ní Ìbàdàn, èmi máa ń sọ fún táwọn bá lọ ra ata tí wọ́n lé ní 200, màá ní ẹ price ẹ̀ sí mẹ́ta 500, tó mẹ́ta 500. Wọ́n ra rodo mẹ́ta 500, tàtàṣé mẹ́ta 500, tòmátì mẹ́ta 500. Nǹkan táwọn fi ṣe bẹ̀ nìyẹn tẹ́lẹ̀. Wàláì tàláì símọ́ bíi láì lásìlẹ̀ wà, ẹ lè fi 5,000 ra ata tẹ́ fi ṣe omi ọbẹ̀ ata lásán. Ẹ 5,000, ẹ lè 5,000 ra nísìn. Ah, ilé ayé wo làwa, ibo là ń lọ, ibo là ń lọ? Nígbà tí màá ní ẹ ra nǹkan mẹ́ta five, mẹ́ta 500, tí wọ́n ra mẹ́ta 500, wọ́n lè ra mẹ́ta round 1,500. Àfi tá a bá tó máa, tá a bá fẹ́ ra rú, tá a bá dẹ̀ fẹ́ ra rú náà, irú èlò 200. Ẹ̀dẹ̀ wàá fọ́ gbogbo ẹ̀ lójú, apá wàá ká nǹkan kan mọ́. Táwọn tí wọ́n bá wá ń sọ̀rọ̀ pápá ọ̀ka, àwọn tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò ní kankan, tí ò lẹ́ni tó ń fún wọn lẹ́yìn kí wọ́n tọrọ, kí ni kí wọ́n ṣe live? Kí ni wọ́n ṣe live? Àwa ò ro tara wa nìkan mọ́. Ẹ jẹ́ kí gbogbo ọjọ́ ro tara wa wà lábúwá papọ̀. Bàbá, ẹ regionalize Nàìjíríà, ẹ regionalize wa. The only thing tẹ́ lè ṣe tẹ́ fi lè láṣeyọrí nìyẹn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́yẹn lọ. Ẹ̀yin yàn, Mo kí yín, ẹ jáde, ẹ ṣe rally yín ní ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ má dá mọ́tò tí wọ́n bá fi ń gbèyàn lọ hospital, ẹ má dá wọn dúró, ẹ jẹ́ wọn ó lọ. Ẹ jẹ́ ká máa fi ibi tí mọ́tò máa rọ àgbà díẹ̀díẹ̀ sílẹ̀. Ẹ má jẹ́ ká máa lọ gbá mọ́tò mọ́tò gbogbogbò. Àwọn kọ́ níjọba, àwọn ìjọba gangan ò ní jáde ńjọ́ yẹn. So gbogbo ẹni tó bá rí pé gbé mọ́tò jáde ńjọ́ yẹn, kì í ṣe ìjọba. Ẹ má bà mọ́tò tí wọ́n jẹ́. Ó struggle kó tó ra mọ́tò tiẹ̀ ní. Ẹ má bà ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù jẹ́. Ẹni yẹn struggle kó tó rówó ra nǹkan sí ṣọ́ọ̀bù ni. Mo bẹ̀ wá, Ọlọ́run lè jẹ́ àfojú sunkún ara wa. Ẹ jẹ́ kí rally kó lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, ká dẹ̀ má disturb nǹkan kan. Ojú òní tiwa, Ọlọ́run á fún wa ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ̀yin ìjọba, ẹ má rán counter rally jáde, otherwise ẹ̀yin lẹ máa aggravate ìjà tẹ bá rán wọn jáde pé kí wọ́n máa counter àwọn èèyàn tó fẹ́ ṣe rally. Torí gbogbo wa la mọ̀ pé lórílẹ̀‐èdè kò sẹ́ni tí ebi ò pa o, kò sẹ́ni tí ò rí nira o. Béèyàn ń rówó gan, tó o bá ti tó ń ná 10,000 sí, tó ti di tí wàá sẹ̀ ná 50,000 sí sìn, yóò ní olúwa rẹ̀ náà. Kò sẹ́ni tí ara ò ní. Olówó gan, ara ni wọ́n. Tó Ọlọ́run Elédùmarè á sọ ìpàdé wa pẹ̀lú ògo Ọlọ́run. Rally yẹn, à ní bógun lọ. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe rally yẹn lọ́nà ẹ̀tọ́, lórí pé ẹ fẹ́ fi ẹ̀hónú yín hàn, ẹ ní bógun lọ. Ìjà gbogbo wa lẹ fẹ́ gbè, kò ní padà di aburú lórí yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ní bógun lọ. So ogun kọ́ là ń lọ jà. Wọ́ọ́rọ́wọ́ wa ká mọ bá jẹ́ pé àárín lọ náà ni, wọ́ọ́rọ́wọ́ wa ká máa lọ wọ́ọ́rọ́wọ́ wa. Tá a bá fẹ́ sọ lẹ́nu, a lè máa sọ, kò sí nǹkan tó burú nù yẹn. Tó Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú wa, a ní fojú sunkún ara wa. Láàrin rally yẹn náà, ó sì ṣe kí n tó máa ṣe àwọn tó, because mo sọ fún yín pé tí rally yẹn bá ti lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀, èmi náà ó jáde àjọṣe rally yẹn ni, torí mo wà nínú àwọn tí ebi ń pa. Ebi ń pa èmi náà. Ọlọ́run Elédùmarè gbọ́, mo wà nínú àwọn tí ebi ń pa. Olúwa ti ní tó ń wọ owó àwọn èèyàn ń sìn láti jẹun, because owó ìta ní lọ́wọ́ kò tó wá jẹun mọ́. So Ọlọ́run Elédùmarè á gbé wa lékè. Gbogbo ìwọ tó wá ní máìdì pọ́n fẹ́ lọ pa àwọn tó ń ṣe rally, ó bòkù ńlé rẹpẹtẹ ni. Tó bá ti jẹ́ pé èrò ọ̀tàn tiẹ̀ gẹ́gẹ́ bí security ni pé o fẹ́ lọ pa àwọn èèyàn kan, o fẹ́ lọ pa àwọn èèyàn kan, ìwọ náà ní mọ̀lẹ́bí o. Ọ̀dẹ̀ òkú náà mọ̀lẹ́bí àwọn kan lẹ àwọn tó fẹ́ gbébọn sí yẹn, àṣìta àbọ̀ ní ọ̀pọ̀ àwọn náà. Tó bá jẹ́ pé èrò ọ̀kan yẹn nìyẹn, tó bá jẹ́ pé èrò ọ̀kan yẹn ni kò lọ pa àwọn tó fẹ́ ṣe rally yẹn, àṣìta àbọ̀n ní ó pa ìwọ náà. Ò ní rẹ̀, ò ní fọwọ́ rẹ̀ gbẹ̀tọ́ ẹ̀. So gbogbo àwọn ẹ̀yin tẹ́ jẹ́ security, ẹ rò wípé àwọn ọmọ ìyá yín lẹ̀ ń lọ bá. Àwọn ọmọ ìyá yín náà fẹ́ ṣe rally yẹn, wọ́n dẹ̀ represent interest yín ni, torí ẹ̀yin náà ẹ lè pariwo síta nítorí uniform tó wà lọ́rùn yín ni. Ẹ mà bílù sí ẹ mà dánwò tó ń bá èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ díẹ̀ tó fún ọmọlúwàbí. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́, tẹ́ jẹ́ security men, ẹ wò pé àwọn èèyàn yín, àwọn ọmọ ìyá yín, àwọn náà wà ní títì. Tí wọ́n bá lọ yìnbọn fún anybody, wọ́n ó pa, wọ́n ó jó wọn náà ń bẹ̀ ni. Lórí èrò yẹn ti èrò yẹn ó pọ̀ kọjá pé kẹ́nìkan sọ pé mo yìnbọn fẹ́nìkan. Tó bá yá, wọn ẹ̀ ní jáwọ́ èèyàn bẹ̀rù ìbọn yẹn mọ́ nìyẹn. Kẹ́ ẹ gbébọn tẹ̀lé wọn nírọ̀wọ́rọsẹ̀, kẹ́ ẹ tẹ̀lé wọn, kẹ́ ẹ máa kọ́ kí n tí kọ́ wà lọ́kàn yín ni pé wọ́n ń jà fẹ́tọ̀ọ́ wa. Ẹ̀tọ́ tí yín gangan ni kẹ́ ẹ mọ̀ pé wọ́n ń jà fún ẹ̀tọ́ tí yín. Tí Nàìjíríà bá dáa, ṣé tọ́kì tẹ́yìn gbà yẹn náà lẹ́ẹ̀ máa gbà? Ṣé iṣẹ́ ikú tí wọ́n máa rán yín lọ sí náà nìyẹn? Ọlọ́run wà pẹ̀lú yín pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti ní lẹ́mìí nínú ẹ̀yin security officer yẹn pé àwọn ọmọ ìyá wa làwọn tó ń ṣe rally, a nídìí láti hurt wọn, wọn ò ní hurt ẹni ilé ayé. Pẹ̀lú ọwọ́ ẹ̀ ló fi gba ẹ̀tọ́ rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọwọ́ rẹ̀ ló fi gba ẹ̀tọ́ rẹ̀. So mi ò ní fàájú báyìí lọ torí ó ti ń gùn jù. Ẹ̀yin ẹ̀mí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ màá tó máa mú wá, ẹ̀ tó máa gbọ́ oríṣiríṣi náà bí rally yẹn bá ṣe ń lọ. Before then, mo kí yín pé ojú ò fẹ́ràn kù.